Ṣé o ti dágbére ńlé?
Dágbére pé kí ni?
Bó o ní padà sílé lẹ́nu?
Tiger, ó ṣùọ̀ fún mi pé wọn náà ní padà sílé. Yes.
Stone.
Akọ òkúta.
Ó lágídí gan ṣá. Bí kò lóloko ni, bí tàkúté ni, ibi iná láti máa mọ̀. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ìjì. 44.
40.
Kí ló ń ṣe yín? Ìwọ máa try gan o. O fẹ́ gún mi gò kan nìyẹn. Àbọ̀ tiẹ̀ gún mi gò ní ká pè.
Ọlọ́sẹ̀. Láyà gan sẹ̀.
Olórí burúkú. Mo lérò pọ́gbà ẹ̀wọ̀n tó lọ, gbogbo àwọn iṣẹ́ tó wà lára ẹ̀ ti máa bàjẹ́. So ó sì lókìgò, ìyá ẹ̀ ò lókìbọn.
Stone! Ẹ́! Ó dùn mí gan. Ó dùn mí gan. Ó dùn mí pé o ti pàdánù kan náà àwọn ọmọlẹ́yìn ẹ̀.
Wọ́n bí ẹ.
Bàbá! Ah! Bàbá! Sọ́mọ ti jẹ́lẹ̀ ṣá.
Friday aláyé.
-1.
Ọlọ́sẹ̀! Ah!
Tiger!
Stone.
Lẹ́yìn ìgbà tó ti tẹ̀wọ̀n dé, ó dán ọmọ mi méjì tó ti pa.
Oh! Méjì mo ti pa.
Ẹ.
Still counting, ọ̀gá mi.
Inú mi ti ẹ̀dùn pé o sọ pé ọmọ ẹ méjì mo ti pa. I still have a long way to go, mo máa pa 100.
Tiger! Ó yá wèrè ṣá.
Stone. Kí ló ń ṣe ẹ́? Èmi ló ń tẹ̀bọ̀ sí lára.
Ẹ.
Ṣé o mọ tí yóò ní? Ṣé o lérò pé mo lè wọlé sára mi ni?
Ẹ. So ó sì tún ní tìbọn.
Stone.
Ẹ.
Ọmọ pẹ́ kò ní mi. Èmi táyé tájà, mo máa bínú, mo máa bára ni. Èmi ni wọ́n fìbọn dánwò.
Ẹ.
Kò ní dáa fún ẹ.
Kí ló dé tó ń fi atẹ́gùn sí mi lára, Tiger? Ẹ.
Stone.
Akọ òkúta.
Stone.
Yes.
Ìwọ náà máa ti ń try. O ti ń try gan. Abájọ tí mo ra ẹ̀fẹ̀ high, mo ní ká pàdé location. Ó ní máa ló jáde sí mi, Stone.
Wọ́n jáde sí ẹ.
Ó jáde sí mi. Oh. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Stone. Ìbọn ò wọlé sí ẹ lára mọ́.
Èmi lẹ́yìn kọjú ìbọn sí. Òbí lè máa fi yín ṣàsun.
Stone, èmi ni kò kọjú sí. Bá mi sọ̀rọ̀ ojú lọ́rọ̀ wa. Stone! Ara máa pa ẹ́. Ó ní mind. Ó fẹ́ sí mi. Tó bá kúrò láàrin, mo fẹ́ mọ nǹkan tó fà á.
Ẹkùn! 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 Tiger kò ní dáa fún ẹ. Who price go pay?
Ah!
Tiger! Kò ní jẹ́. Mo sọ fún ẹ.
Stone. Ta ló ṣe fún ẹ? Ah!
Arákùnrin Tiger, ìbá dára kí o ronúpìwàdà, nítorí Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Nítorí náà, gba Bíbélì ọwọ́ mi kí o fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Alàgbà, kò bá dáa kẹ́ ẹ tọ́jú wàásù yín di ọjọ́ Sunday kẹ́ ẹ lè lò fún àwọn ọmọ ọ̀jọ́ yín. Ṣáré mi tẹ̀ ń wò yìí, mi ò kí ń ṣe oníbàárà yín. Gbogbo àtótónu tẹ̀ ń sọ kò kàn mí. Ta ló ń ronú pìwàdà? Èmi ò ní kú ikú kúkú kankan bí kò ṣe yíyẹ. So ẹ tọ́jú wàásù yín sọ́wọ́.
Ọ̀gbẹ́ni Tiger, mo mọ̀ pé o lágídí gan, o ò dẹ̀ bẹ̀rù ikú.
Oh, so ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé mi ò bẹ̀rù kú, torí mo lẹ́rù kú ni tọ́dẹ̀ ń gbóná tọ́ ń yẹrù kú. Kò sí kankan tó máa ṣẹlẹ̀ láàrin. Alàgbà, mi ò bẹ̀rù kú lóòótọ́.
Láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò, ṣùgbọ́n èmi àti ẹ náà mọ̀ pé èní lọ́jọ́ ẹ pé.
Alàgbà, èní lọ́jọ́ ta ni pé bẹ́ẹ̀ ni lọ́jọ́ mi pé bí kì í ṣe ni ẹ ṣe bíbí náà láti máa mọ̀.
Bàbá, dáríjì nítorí kò mọ ohun tí ó ń sọ.
Ta ni ò mọ nǹkan tó ń sọ? Ṣé ṣe pé ìyá wèrè? Èmi mọ nǹkan tí mò ń sọ o, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láàrin. Èmi gbọ́ àwọn ọmọ ìjọ yín tẹ máa máa deceive mi. Ẹ kọ́ sí kúrò níwájú mi.
Ó dáa o, àlàáfíà ni fún yín.
Ọmọ líle. Ọmọ líle. One day. Ọmọ líle ni wọ́n. Ọmọ líle ni wọ́n. Wọ́n bínú, wọ́n bára o.
Irú pálapàla wo nìyẹn? Wọ́n ní kí ẹ lọ execute ọ̀daràn. Ó wá gbẹ́nu ẹ̀gbọ̀n kù, ó wá gbé wá sí bíbáyìí. Ó wá sọ fún mi pé ó escape. Can you imagine?
Yes sir, àwọn guys yẹn, mi ní parọ́ fún yín, wọ́n fast pẹ̀lú attack yẹn ni sir. Mi ò lè parọ́ fún yín sir. Mo mọ̀ pé mo kájú òṣùwọ̀n yín náà mọ̀.
Gbẹ́nu òsì sọ́hùn, gbẹ́nu burúkú ẹ̀ sọ́hùn. Rádaràda. Wọ́n ló máa sọ fún mi bóyá nìkan ò kájú òṣùwọ̀n. Ìwọ gángan ló kájú òṣùwọ̀n.
Yes sir, àwọn guys yẹn wọ́n wà bloody gan. Kódà ọ́fíìsì àtàjọ lọ ìkejì mi, wọ́n ti pa. Tí ó bá sí pé mi gan mo dọ́gbọ́n, tí mo sì pé bọ́n bá mi ni, èmi gan ẹ̀mí mi gan ò bá ti bá lọ.
Gbogbogbogbogbogbogbò ṣì tó sọ lẹ́nu. Ṣọ́fíìsà lélẹ̀, ṣọ́fíìsà ní ẹ. Nígbà tí o fẹ́ apply fún iṣẹ́, I don't know how you get the job. Bó bá ṣe rí, o ń pretend. Ṣé ọ́fíìsà tiẹ̀ ló yẹ kó máa pretend in that situation? O wá gbé o kó ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ bọ̀, o ń sáré bọ̀ lọ́fíìsì now, ọ̀daràn yẹn dà? O wá bí o gbẹ́nu ẹ̀ gbọ̀ngbọ̀n, o ń sọ pé ẹ this or that, ọ̀daràn sọnù. Kí ló fẹ́ kí n ṣe sí?
Yes sir, I try best tiwa o, omi ló kọ̀ pọ̀jọ́ kà lọ o.
Arákùnrin, kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá nínú ilé mi?
Màmá, ẹ fi àwọn ẹjọ́ yẹn sílẹ̀ nù. Àwọn ìjọba ló ń lé mi, wọ́n dẹ̀ ti lé mi tipẹ́, wọ́n jẹ́ dẹ́yìn lẹ́yìn mi. Láìpẹ́ láì jìnnà, wọ́n á tó kàn wá lára ń sìn.
Ṣé ìwọ wàá rò pé o ti ṣílé yàṣà?
Màmá, ẹ̀rẹ̀ ẹlẹ́wọ̀n kan tó gba bíbá kọjá ń sìn.
Ẹlẹ́wọ̀n? Ó ti tó wákàtí 3 tí mo ti wà láàrin, eku ò kọjá ká tó wá lẹ́yẹ.
Màmá, a trace ẹlẹ́wọ̀n kan wá sí bíbá yìí ni. Kò dẹ̀ síbi tó fẹ́ gbà close ní bíbá yìí, màmá. Tó túmọ̀ sí pé kò síbi tó fẹ́ gbà, àárín náà ló sì wà.
Ẹ wò, ẹ má kó bá mi o, iwájú ilé mi ni mo wà o. Ẹ lè wá mú nǹkan tí ò kì í ṣe tèmi kẹ́ mu sí mi, kẹ́ dá sí mi lọ́rùn o. Jẹ́jẹ́ mi ni mo dúró síwájú ilé mi, ò kọjá àyè mi o. Torí mi ò mọ ogun ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n tẹ́ ń kígbe, Ọlọ́run ní jẹ́ ká rógun ẹ̀wọ̀n o. Mi ò ní rẹ́wọ̀n he níwájú ilé mi o. Ẹni tí ò jẹ̀gbì kò ń kú gbì o.
Màmá, ara ń fún mi sí yín.
Tí ara bá ń fún yín sí mi, ṣèbí èmi rè níwájú yín. Tí ẹlẹ́wọ̀n tẹ́ ń wá tó bá wà nínú ìró mi, ẹ mú jáde.
Yes sir. Ah, ẹ ṣe jẹ́ ká lọ wọnú ilé ìyá yìí àbí ká tẹ̀wọ̀ àwọn surroundings kò bó ṣe ń wò ìyá yìí, something is fishing like, tàbí kí lẹ rò, ọ̀gá mi?
Not a bad idea. Ó yá, gba abẹ̀yẹn kí n gba bíbá yìí.
Báwa ni?
Ò rí òkan bẹ́ẹ̀.
Mo rí o, gbogbo ẹrù ẹ̀ mo ti search.
Màmá, ẹ̀rẹ̀ ṣọ́ ìbí kò sí yẹn kọ̀ọ̀kan nílé.
Ṣorí pẹ́sàn tó béèrè lọ́wọ́ mi yẹn, má tún béèrè lọ́wọ́ mi mọ́. Ẹ wọnú ilé ṣe rí mú jáde ni. Láyé láyé yẹn, má jẹ́ kí n tún rí nílànà ọ̀nà mi.
Ah, ọ̀gá, ẹ ṣàkíyèsí ibẹ̀ yẹn ni.
Níbo ni?
Ibi fence yẹn, ẹ rí pé àfù ni.
Kí ló wà ń bẹ̀?
Ẹ rí pé kò ga púpọ̀ jù ni. Kò ṣeé ṣe kó gba ibi fence yẹn kó gba bẹ̀ sá lọ, àbí kí lẹ rò?
Ó máa gbọ́dọ̀ dáadáa tó sọ lẹ́nu. Your best is not enough. I said it again, your best is not enough. Ah, irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Even at gun point, mo mọ iye àwọn property government mo ti protect. Look at you. Ṣé ọ̀rọ̀ pé àwọn okùn tí mo tò sápá tí mo fi jókòó sí ọ́fíìsì tẹ́ fi wá ṣe yẹsà yẹsà fún mi, ọ̀rọ̀ pé lásán ni mo débẹ̀ ni? Mo já ogun débẹ̀ ni náà. Ṣé bó ṣe fẹ́ ní promotion lélẹ̀? Ṣé ọmọ mú fún ọlọ́ṣà oko?
Yes sir, mo mọ, yes sir.
Ọmọ agbára execute sí yẹn. Can you look at you?
I'm sorry, sir.
Sorry for yourself. Look at me. Look at me, eye to eye. Tí o bá ti lè provide boy tó ló sọ àlọ́ yẹn. And let me tell you, tó o bá wá boy yẹn rí, ìwọ ló máa lọ replace yẹ. Wọ́n máa execute yẹn ni. Now get out of my sight.
Yes sir. We try our best, sir. Yes.
If you like, don't try your best. Bó ṣe rí. Rádaràda, ó wá bíbá yìí, wọ́n ń gbẹ́nu gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ ń sọ nonsense lẹ́nu fún mi. Look at you. Kí ni mo fẹ́ sọ fún federal government pé ẹ ẹlẹ́wọ̀n tó ní kí n pa ó sá lọ? Can you imagine? Ó máa sọ mí sẹ́wọ̀n, ó máa gbàjẹ́ lẹ́nu mi. Iṣẹ́ tí mo fi ń bọ́ ìyàwó àtọmọ ní. Get out.
Ọmọ líle ni wọ́n.
Come on, kí ló mí ìpò ti kúrò lọ́gbà?
Bàbá, abẹ́tẹ̀ ni mo wà lọ́sàn-án yìí tí tọmọ rí ń gbé mi débẹ̀ pé Tiger ti kúrò lẹ́wọ̀n.
Ń gbọ́ tọmọ rí.
Bàbá.
Bó ló ti gbọ́ yẹn?
Ah, Excellency bàbá mi, Ọlọ́run ṣẹ̀. Ojú mi ni mo fi rí o, ni mo fi rí àwọn ọmọ oró yẹn. Ojú mi kòrókòrò báyìí ni mo fi rí wọn tí wọ́n ń sọ lórí tẹlifíṣàn. Wọ́n sọ wípé àwọn aláyé yẹn ti kúrò lọ́gbà. Ah, wọ́n tẹ́ni tó bá rí wọn máa tẹ́wọ́ fún wọn, bàbá. Nígbà tí mo wo àwọn aláyé tí wọ́n sọ, Tiger ni wọ́n sọ o. Ah, mo gbọ́, mo fọ́, bàbá, mo fọ́. Ah.
Àlàyé, mo lè fún yín lófo. Ìgbà tẹ́mi kan gbọ́rọ̀ yẹn rà, mo fọ́ sára tán bọ̀. Based on bóyá jẹ́ ni mo ní kí wọ́n á mú fún yín. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ń fò tí bá fún yín, ó clear ju CNN lọ.
Ọlọ́run.
Ẹ àlàyé.
Ọlọ́run ṣẹ̀.
Stone.
Bàbá.
Omine.
Bàbá, mo lè fún yín lófo.
Ajé.
Mi lè gbé yín. Á bàbá tó mo rí.
Ọlọ́run
Bí àlàyé dé bẹ̀ náà. In fact gan, from info tí mo gbọ́, wọ́n láwọn àlàyé yẹn drop order gan kó tó kúrò lẹ́wọ̀n.
That is impossible.
Ó ti pọ̀ sẹ́.
Ah, ó ti pọ̀.
Ọlọ́run mi lè fún yín lófo náà.
Ó ti pọ̀ o.
Ó mọ nǹkan, Stone, ìwọ padà sábẹ̀tẹ̀.
Alright, bàbá mi.
Padà sábẹ̀tẹ̀, mo máa update yín soon.
Alright, bàbá mi.
Mo máa update yín soon, padà sábẹ̀tẹ̀. Máa update yín.
Ẹ ṣẹlẹ̀ sí bàbá. Ọlọ́run sẹ́ Ọlọ́run.
Ọmọ mi tó dáa. Ẹ padà sábẹ̀tẹ̀.
Wọn dáyọ̀ mọ́ ọlọ́ọ̀gá tíá.
Mama, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo mọ̀ wípé mo ti ṣe àṣemáṣe. Ṣẹ́rí, ẹ̀bẹ̀ ni mo mú wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, màmá. Ah ah, màmá, ẹ má kọ̀yìn sí mi. Ṣé bẹ́yìn àgbà náà lẹ sọ pé ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ kó má rà lọ́wọ́? Ẹ ṣe fojú ọmọdé wò mí, kẹ́ ẹ dáríjì mi. Màmá, mi bẹ́yìn àgbà náà lẹ sọ̀rọ̀, ẹni tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Wò ó, arákùnrin, tí o ò bá fẹ́ rí pípọ́n ojú mi, ó yá, bọ́ síta. Àsìkò ẹ ti tán nínú ilé yìí o.
Ah, màmá, ẹ má ṣe báyìí fún mi. Tẹ́ ẹ bá lé mi bọ́ síta, mi ò níbòmí tí màá lọ.
Nígbà tó fẹ́ pa mí, tó yẹ pé àwọn alálẹ̀ fún ẹ ṣe, wàá ti sá lọ.
Màmá, mo ti ṣe léyà àbí ti báwo?
Ó mà láyà o, nínú ilé onílé, wo bó ṣe ń bá mi sọ̀rọ̀. Ládùúrú nǹkan tí ojú ẹ máa ti rí níbi tó ti ń bọ̀ wá. Ìrìn ẹsẹ̀ ò padà, ìlàkàyè ẹ̀ gan pàápàá ò sọ fún ẹ. Ìjọ́ wo gan ló fẹ́ kọ́gbọ́n? Bóyá tó bá padà síbi tó ti ń bọ̀, wàá kọ́gbọ́n.
Ìwọ ìyá yìí, má sọ fún mi wípé o máa cast location mi tí mo dúró sí, wàá sọ fún àwọn wọ́dà pé inú ilé ẹ̀ ni mo wà.
Tí n bá wá sọ bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe?
Oh, kí ni mo fẹ́ ṣe? Mo understand pé o ò mọ capacity èèyàn tó dúró sínú ilé ẹ̀ tó wà wájú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, o ò ní máa address mi ẹkùn bí ọmọ èkúté.
Màá jẹ́ kí o mọ̀ pé àkàtà mi tó wọ̀ lẹ́yìn ọ̀bọ ni ẹ́. Kí ni mo tẹ̀ ń sọ? Ọmọ ọ̀bọ ni ẹ́. Ẹ̀wọ̀n sílẹ̀ ṣọ́ ọ̀bọ, wàá padà síbi tó ti ń bọ̀. Ó gbìyànjú, àmọ́ àbọ̀ abáni ọ̀rọ̀ ẹ.
Ọmọ líle ni wọ́n. Wọ́n bínú wọn bára o. Ọmọ líle ni wọ́n.
Tó yẹ pé àwọn alálẹ̀ fún ẹ ṣe, wàá ti sá lọ, wàá dẹ̀ rí bòmíì tó máa wà.
Stop telling me book now. Agbájé, ó ń ṣiṣẹ́ bí iṣẹ́ náà. Òfin iná lórí ó lè sùn, there is fire on the mountain. You know how these guys are dangerous. Some of our guys is dangerous and they could ruin our reputation. I'm the sitting president of this country.
My honourable sirs, mo fẹ́ fi dá yín lójú pé láìpẹ́ láì jìnnà a máa mú bọ̀bọ̀ yìí. Níwọ̀n ìgbà tó jẹ́ pé wọ́n ti declare wanted, kò síbi tó fẹ́ lọ, ìlú yìí gangan ló máa wà and kò lè fi orílẹ̀-èdè yìí sílẹ̀. So sirs, ẹ wà rest assured pé ọwọ́ máa bà.
Àgbájé, why tó ń sọ̀rọ̀ báyìí? It's not about where am I remove or not. It's about our own safety. Mo dẹ̀ sure pé o understand nǹkan tí mò ń sọ o.
Yes sirs, mo assure yín pé a máa rí mú, and this time tá a bá rí mú, kò lè escape ẹ̀.
A máa flush it out immediately ni.
Better. Ẹni tó lọ declare wanted is still roaming around freely. And there's fire on the mountain. Ẹni tó jẹ́ pé gbogbo ìgbà tó ti wà ní custody yín, tó ti wà ní àhámọ́, ló yẹ kó ti fẹ́ bó ṣe máa yanjú ẹ̀. You should have flushed out this guy.
Honourable sirs, ẹ wo ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn kò gbà bẹ́ẹ̀, a ò ní lè ṣe bẹ́ẹ̀. Ṣé mọ̀ wípé case bọ̀bọ̀ yẹn, case tó popular ni? Ẹ lè mọ̀ torí constitution wa yìí, kò sí nǹkan tá a lè ṣe.
Which constitution?
Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, a ní choice, a máa ní láti dúró de due date ẹ̀ ni. A lè máa blame ara wa. Ẹ mọ̀, tí èmi bá ti ní kí n flush ẹ̀ jáde bẹ́ẹ̀ yẹn, kí ni mo fẹ́ sọ fún àwọn tó jọ̀gá mi? You have to calm down and don't worry, I promise you.
Sórí constitution tí wọ́n mẹ́nu bà yẹn, àwa tá à ń constitution yẹn, ṣé mi parọ́ ni?
Àbí?
So what are you saying?
Ọmọ líle ni wọ́n o. Ọmọ líle ni wọ́n. Wọ́n bínú, wọ́n bára o. Ọmọ líle ni wọ́n o. Ọmọ líle ni wọ́n o. Ọmọ líle ni wọ́n. Wọ́n bínú, wọ́n para o. Ọmọ líle ni wọ́n. Ọmọ líle ni wọ́n. Ọmọ líle ni wọ́n. Wọ́n bínú, wọ́n para o. Ọmọ líle ni wọ́n.
44, ọmọ ìyá mi, ó ti yẹ idán ẹ bó ṣe ń lọ nìyẹn wá fún.
Ọlọ́run.
Ọ̀gbìn gẹ̀ẹ́sì.
Wọn lè gbóbò sí.
Aláwàlà. Idán mi, ó dé padà, ó ti dé sẹ̀, aláwàlà yìí.
Ó dé padà, wọ́n pẹ́ bẹ́ẹ̀ kúrò ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀, ọmọ ìyá mi? Ọlọ́run.
Easy.
Swahili, àlàyé mi.
44.
Minus 4 bá mi, Ọlọ́run, 40.
Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn náà?
Kí ló ń sọ, àlàyé mi? Kò yé mi.
Gbé wa dé bẹ́ẹ̀, Ọlọ́run.
Ó ti pẹ́ jù. Kí ló dé tẹ̀ fi máa dé ní last minute bẹ́ẹ̀ yẹn? Mo tẹ̀tí ọkọ lùsọ̀ pé ẹ̀ ní wá mọ́. Àwọn aláyẹ̀ yẹn ti fẹ́ já mi díẹ̀ lókù náà.
Ẹkùn, kò rí bẹ́ẹ̀ yẹn, àlàyé mi.
Àjí.
Tó bá yẹ pé wọn náà mọ nǹkan tá a fèsì lọ́jọ́ yẹn tá a fẹ́ wá rescue ẹ ni, o ò ní máa sọ wípé àwa fast enough. Ibi tó mú ẹ sí lọ́jọ́ yẹn, kábàá yẹ kó lọ wà bloody, àlàyé mi, àní lè rí ẹ rescue. Ojú ẹ̀jẹ̀ la fi ṣe, I waste anybody ní ṣó mọ̀ ni, àlàyé mi.
Anybody lára.
Mo understand pé fẹ́ yẹ kó wà bloody ni. Bẹ́ẹ̀ tó yẹ kẹ́ wà accurate pẹ̀lú time yìí náà.
Àlàyé, ẹ máa calm down, mélèé wojú ẹ, mélèé wojú ẹ, arágọ́ lè fi ẹ ṣeré, àlàyé mi. Lọ́jọ́ yẹn bá ṣe ń bọ̀, gbogbo bá ṣe exchange bullet pẹ̀lú àwọn military yẹn, Ọlọ́run, ọmọ ìyá mi, kódà jábọ̀ o, Ọlọ́run ṣe ẹ̀.
Kódà ṣe kí ni?
Kódà jábọ̀, aláwàlà, mélèé wojú ẹ.
Kódà jábọ̀.
Ọlọ́run, àlàyé mi, nǹkan tó ṣẹlẹ̀ ni.
Ah. Kódà jump.
Aláwàlà.
Sharp.
Ah! Striker ńlá ló lọ yẹn.
Ọlọ́run ṣe ẹ̀.
Player kan ti lọ́nu team nítorí another player. Ah! Kódà ọmọ yèmí. Kódà! Kódà lọ.
Kódà lọ.
Ṣé o ti price?
Wọ́n ti price o, àlàyé mi, wọ́n ti price o.
Wọ́n ti wá wa. Lọ́dọ̀ nìkan rí wa.
Ah! Ìjì.
Àlàyé.
44.
Minus 4, 40.
Ta ló ní map stone lọ́wọ́?
Bàbá, ah, bàbá, bàbá, ó ti ṣẹlẹ̀ o.
Farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ah, àwọn tájà ti wà bẹ́tẹ̀, táyù ti jẹ́lẹ̀ bàbá. Ah, bàbá, ẹgbẹ́ra Ah, bàbá, mo jẹ́
Lábẹ́tẹ̀ mi. Ọ̀n bí wọn rẹ.
Damn!
Clear road. Ṣé wọn?
Yìí Ṣe miss target yẹn náà.
Ọ̀gá mi. Ó sú mi ṣe Ọlọ́run ṣe Ọlọ́run ṣe ó yẹ kó jẹlẹ̀ lẹ́nu ẹ̀yìn aláyé mi.
Ó yẹ kó parẹ́ síbí.
Ó yẹ kó
Stone. Ṣé kó mo lè tún rí stone one on one? Ìyá mi wá fọkọ̀ mi pa stone, mi pa stone náà.
Ó collect.
Fọ́ sí wéré lára.
Ó collect. Ó gbọ́ tá yẹn ya ni ọ̀gá mi.
Ó collect.
Ó collect.
Ṣó collect sá?
Ó collect ọ̀gá mi, ó ṣùọ̀ fún mi, ó collect.
Ó bà.
Àtàmátàsé ó lè mú ti ọ̀gá mi.
A máa túnṣe yẹn tó ni.
Confam bóyá máa jẹ́ nìyẹn. Ọlọ́run ṣe.
Call now. Hello.
Hello, Stone baba.
Ibo ló wà?
Mo wà nílé bàbá.
Ah!
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Wo, Tiger ti wá sábẹ́ tẹ́ o.
Ah, níbo?
In fact, wọ́n ti jẹ́ tájù o.
Ah, fuck!
Bí mo yẹn bá ẹ sọ̀rọ̀ yìí, ọ̀tá ti wà lára mi. Máa bọ̀ wá sí Center H wá gbé mi.
Níbo ni ẹ bàbá?
Kí ló ṣe ẹ̀ náà? Hiding arena.
Oya, màá kàn yín lára, ẹ má fọ.
Gbé bike, gbé bike.
Kò sí wàhálà, mo ti ń bọ̀.
Ah. Ah.
Ah! Fuck! Báwo ni mo ṣe miss target yẹn náà?
Four. Ẹkùn, ó dùn mí gan sí ẹ aláwàláyì.
Ajé.
Olóyè burúkú díẹ̀ ni bọ̀bọ̀ Stone yẹn o, bó ṣe lọ yẹn lásán. Mo trust bọ̀bọ̀ yẹn o, Ọlọ́run ẹkùn.
Èmi náà mọ̀ pé ojú àfọ̀fọ̀ tán ìjà ló máa ń dálẹ̀. Mo try best mi, mo fẹ́ rush as many times as possible. But ọmọgbọ́n ni ìyá ẹ̀, òun náà smart, ó gbèrọ. Damn!
Baba, I no lie for you. Ìjáfara léwu o. A ní láti ṣe kí ni? Ká bẹ́sẹ̀ sọ̀rọ̀, ká bọ́ọ̀bù. Torí àwọn guys yẹn, bí mi ṣe rí wọn yẹn, wọ́n yí padà bọ̀, wọ́n yí padà bọ̀, wọ́n kanra lọ́wọ́ o.
44
minus 4.
Ìṣirò tó ṣe yẹn, 44 minus 4, kí ló jẹ́?
40 ni bàbá. O 40.
40 ni.
Ọlọ́run.
O 40.
Ọlọ́run.
Oníṣòríire. Ah! Ìwọ ni wọ́n 40. Oní ká máa fìlú lẹ̀ fún wọn. Ó ṣàwérè ni.
Baba, no vex, baba, no vex, abeg.
Oh, 44.
40.
Ìyá ẹ ti ń fọ̀ náà. Ó ti ń fọ̀.
Tiger, ọmọ ìyá ẹ ni ò ní láti lọ fà lórí màtá yẹn.
Olórí burúkú lélẹ́yìn náà. Ẹjú ẹ̀kọ́ náà. Nígbà tí mo lọ jẹ̀wà, tó yẹ pé ìyá ẹ ló lọ jẹ̀wà, ó ní máa sọ fún mi pé ká sákò ládùúgbò.
Confam.
Wá, èmi dé tán ni o. Mo fẹ́ wọnú ìyálà ìyá wọn. Mi ò bá wọn ṣeré. Àmì ò lè sá fún wọn. Mo ti ẹ̀rù pé wà pẹ̀lú mi tẹ́lẹ̀ ni.
Náà ẹ ti ń jẹ́ kí n máa doubt yín náà.
I dey with you. Ẹkùn tó kì í jẹ leftover àmọ́ ìyá mi.
Ẹ wá, ẹ jẹ́ kọ́ mọ̀ o. Wíwá táwa wá yìí, a lè sá lọ fún wọn.
Ọlọ́run.
A lè sá lọ fún wọn lẹ́kọ̀ọ́.
Àwa lálẹ́ kó.
O mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ló lọ sọ pé ká lọ farapamọ́ fún wọn. I'm here to stay.
Confirm.
Ọlọ́run.
Èmi Táyé Tiger, ẹkùn ní mi.
Ọlọ́run sẹ̀ aláwọ̀ aláì.
Ẹkùn kì í fọ́ fájá.
Ó fọ́ tì.
Ajá nìyá wọn.
Confirm.
Ẹkùn làwa.
Kí wàá ló ń ṣe ẹ tẹ́lẹ̀?
Ẹkùn tó kì í jẹ leftover.
Ọlọ́run wọn débẹ̀.
Wọ́n gbé gẹ́.
Wọ́n bínú, wọ́n bára o. Ọmọ líle ni wọ́n o.
Hello.
Senator.
Eh? Tiger.
Ó tiẹ̀ sì mú ohun ẹkùn.
Tiger, o need láti calm down ká sort ọ̀rọ̀ yìí amicably.
Tá a bá ní ká wò ó, bí èrò ọkọ yín, ó yẹ kí n ti jọba yìí. Kí wàá la fẹ́ settle amicably?
Tiger, ojú ẹlẹ́dàá ẹ̀ tó o. Èmi kọ́ mo frame ẹ̀, but I need láti settle ẹ̀ amicably.
Senator, ẹ kúrò lórí ẹ̀. Mi ò kí ń ṣàṣe, mi ò dẹ̀ kí ń ṣe bọ̀ǹgọ́. Ọmọ líle ni mí. Ẹ lè wá èmi lẹ́lẹ́kejì. Alákọ̀ọ́kọ́ gan-an tí ò bá kí ń ṣe Stone, ẹ ò lè wá èmi.
Wo Tiger, mo mọ bí mo ṣe lè save ẹ kúrò nù shit tó wà nílẹ̀ yìí. Sórí màá ṣe wàá kúrò lórílẹ̀‐èdè yìí, wàá lọ forí ara ẹ pamọ́ sílùú kan.
Àwọn ẹjọ́ ikàn ti ń pọ̀ jù. Senator, ẹ fa Stone jáde lé mi lọ́wọ́ kí n pa jẹ́jẹ́, kí gbogbo nǹkan tó rùn kó tán lẹ̀.
Hábà Tiger, ó lágídí gan o. Mo dẹ̀ ń tú ẹ, mò ń rò ẹ, ó sì ń ká gidi borí náà. Ṣé ìwọ lè pa gbogbo Nàìjíríà run ni àbí kìtẹ̀ ló ṣe é gan?
Ooo, mo rí wípé mo ti múnú bí yín. Ẹ má bínú, ẹ má bínú, my senator, ẹ má bínú.
Stone tó dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ṣáà ti yìnbọn fún ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà báyìí náà. Ẹ̀ sọ kí ló tún fẹ́?
Mo fẹ́ pa yányán ni, ṣùgbọ́n Ọlọ́run yọ ẹlẹ́dàá ẹ bá sún ikú ẹ̀ síwájú ni. Senator, mo need favour kan láti ọwọ́ yín. Ẹ jọ̀wọ́, ṣé ẹ lè paste address hospital tí Stone wà? Mo fẹ́ lọ bá a kí n lọ wo àlàáfíà ẹ̀.
O ti kóṣì kúrò lórí fóònù fún mi. Mo ra dáradá kú bí sàn ṣe rà dáradá.
Ọmọ líle.
Ìbá ojú bí kí tó kọjá wé, ìbọn ọ̀sán ìbí kí tó kọ́ wà gbò. Ibẹ̀ yìí ìyá mi ò pàkí Àlàkí alágógó dé. Ẹ̀yin lọ́fẹ́ gẹ́gẹ́ níyẹn. Ajíjagun ọ̀rọ̀ ara. Ẹ̀yin lájẹ̀dùn ènìyàn mọ́bì. Ẹjọ́ ojú mi ṣe o. Ọmọdé ló parí mi níbi ìgbé rárá làrá ké wọlẹ̀. Àgbà ló parí mi níbi ìgbé rárá làrá ké wọlẹ̀. Ó dolójì wọ́wọ́ ariwo gè. Ẹnìkan ìtorí gbígbó pajá, ẹnìkan ìtorí kíkan pàgbò, ẹnìkan ìtorí wẹ́rẹ́wẹ́rẹ́ pọ̀ búkọ́. Ó dolójì wọ́wọ́ ariwo gè. Gbogbo ẹni bá ní kú kó kú bá jẹ́sẹ̀ kú tó ń tò gbóró. Gbogbo ẹni bá ní kí n ṣàìsàn kó ṣàìsàn bágùntàn ṣe ṣàìsàn tí rọrọ̀ lọ́rùn. Gbogbo ẹni bá ní mọ̀délé pé ariwo ẹkún lé wọn. Ikú pàǹdodo pàǹdodo, ọ̀rọ̀ gíàngíà, ẹlẹ́sùbẹ́sùdó. Ẹ̀yin lẹ fọ́ká lọ́rọ̀, ẹ̀yin lẹ fọ́ kéèké ń tiẹ̀. Táígà, ikú pàǹdodo kọ́ wá orí. Àrùn gíàngíà kó fi lé ìrẹsẹ̀ bùgbé. Kápá èrè ọmọ kàmi. Táígà, ikú pa á lónìí o.
Hello.
Ọ̀gbẹ́ni, ṣòmẹni tó ń sọ̀rọ̀?
Who go see you?
Èmi ikú tó fẹ́ wá pa ẹ́ ló ń sọ̀rọ̀. Èmi ni Stone. Àgékù ejò tó fẹ́ wá ṣòro.
Stone. Òkúta.
Akọ òkúta.
Oh, nice one. So o ti ní confidence, o ní mind, o pe fóònù mi.
Ọ̀gá, wọ́n ní ìyá ẹ̀ wá mi. Èmi ní kí wọ́n á sọ fún ẹ pé mi gan ń wá pop sí ẹ, mò ń wá ẹ big time.
Ọlọ́run ṣe.
Mò ń wá ẹ kárakára.
Ó máa jẹ́ ilẹ̀.
Mò ń fi kú wá ẹ kiri.
Stone, abolórí burúkú ni ẹ ní. Why tó ń dájọ́ sí kínní? Má dájọ́ sí. Fix location. Jẹ́ ká ṣe kínní ní one on one battle. Káwọn ẹni tó ṣọ́ọ̀fù jùlọ láàrin mi àti ìyá ẹ̀.
Kò dẹ̀ ní dáa fún ẹ, Tiger. Ogun á fi ẹ́ ṣàsun.
Àṣẹ.
Ẹ èmi ló ń bá pò. Òkè tó bá rí bẹ́ẹ̀.
Ọlọ́run.
Ìwọ pẹ̀lú àwọn ẹrú kú ẹ, ẹ ready for film.
Oh.
Striker fẹ́ strike. Mo ti súnmọ́ ẹ ju bó elérò lọ.
Ajẹ́sẹ̀ Ọlọ́run wọn dàmọ̀.
Stone ló pè mí ẹ̀. Ó lọ́jọ́ kó òun ti tó ká wá pa òun.
Kò sí eré ayé mi. Ẹ jẹ́ ká wọlé kọlẹ̀ síbẹ̀.
Stone, sọ fún àwọn ará ilé ẹ̀kọ́ ra pósí ẹ̀ sílẹ̀.
Ọmọ líle.
Madam.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀.
Mọ́mì, kí lẹ̀ ń ṣe yìí?
Ta ni mọ́mì ẹ̀? Ó dá yẹ ẹ̀ mọ̀. Yẹ ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Bísọ́lá nìkan lọmọ tí mo bí. Ṣó ti yé ẹ? Àti pé kí ló máa ń ṣe ẹ́ gan? Wọ́n náà máa ń ṣe bí ọ̀ríjínà. Oríṣiríṣi.
I'm sorry ma, èmi náà ń ṣọmọdé. Gbogbo nǹkan tẹ́ tí ń bá mi sọ láti jọ ó yé mi náà, but.
Bọ́tò ṣíwọ́ ló ń sọ. Àló níṣẹ́ ni ẹ́. A ní ká mú ẹ kúrò nínú ìṣẹ́ oṣooṣì. Ẹ́ rádaràda. Wò ó, dàbí pé iṣẹ́ yìí ó ti sún ẹ. Tó bá dẹ̀ ti mú tó kọ̀ láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe nínú ilé, ó máa jáde, ó máa get out ó máa padà síbi tó ti ń bọ̀. Idiot.
Ẹ ra mà.
Kí ni orúkọ ẹ̀ yẹn ná?
Tíbẹ̀rì lórúkọ mi mà.
Tíbẹ̀rì. Kí ni Tíbẹ̀rì? Mo ti sọ fún ẹ pé tí n bá ti béèrè orúkọ ẹ, tell me your real name.
Ẹ má bínú mà. Táíwò lórúkọ mi mà.
Bó wá ní kí ló fa Tíbẹ̀rì?
Táíwò yẹn, wọ́n yọ lẹ́tà tí tó bẹ̀rẹ̀, wọ́n wá add bẹ́rì yẹn sẹ́yìn tí yẹn,
Ó wá fi di tíbẹ̀rì.
Ẹ gbọ́ wèrè, ó máa drop pick up line. Wọ́n á di kíní wọ́n ló dùn. Ta ló sọ fún ẹ pé ó dùn? Ọ̀lẹ, olè, alápá má ṣiṣẹ́.
Ẹ má bínú mọ́.
Wo gbogbo àwọn aṣọ tó wà nù laundry basket yẹn, kó make sure pé ó fọ̀ ó mọ́, kó fọ̀ tónítóní fún mi ni. Ó ti gbọ́ ń sìn, kó dẹ̀ iron ẹ̀. So kó kọjá lọ sínú yàrá mi, kó bá mi lé bẹ́ẹ̀dì ẹ̀, kó jẹ́ kó wà òkè. Ṣé o ti gbọ́ ń sìn? And meanwhile, ọmọ mi máa dé láti school lẹ́yìn.
Okay, mo ti gbọ́.
Gbogbo nílé mo gbọ́dọ̀ rí ní mímọ́, clean everywhere for me, okay?
Mo ti gbọ́ mà.
Kó o dẹ̀ bá mi gún iyán. Iyán yẹn, ọwọ́ ló máa fi gún. Ọwọ́. O ti gbọ́ sìn? Pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́, my friend, pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́, ẹ̀fọ́ rírò. Kó o sè é. O ti gbọ́?
Madam, iṣu ti tán lè.
Àbẹ́ ẹ̀rọ dẹ̀. Ó rí pé mo raṣu sínú ilé, ìwọ ló máa sàn yẹn fún mi.
Wow, you're looking so hot.
Eh, Tito.
I swear you are looking so cute.
So mo fine.
Táíwò, mi ò lè parọ́ fún ẹ. You are looking so handsome. So àwọn aṣọ tó máa ń wọ̀n gbà yẹn, òun ló hide the cuteness yẹn. Ẹ̀hẹ́.
Stop ẹ jọ̀ọ́, Tito ti fẹ́ máa wáìn mi. Cuteness wo?
I'm serious.
Eh.
Yes.
Tito, sori, mo really appreciate gbogbo nǹkan tó ṣe fún mi. Ìwọ náà wò, technically, ó ti change life mi. Èmi furniture tí mo máa ń wọ any outing tẹ́lẹ̀, ó dẹ̀ lọ ṣe shopping fún mi. I love you so much.
Má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀. Ó jọ̀wọ́ wálé. Òjò. Má ṣe gbàgbé.
Táíwò.
Báwo ni ọmọge?
Ẹ káàsán.
Ṣé pọ̀nmọ́ ẹ̀ soft?
Pọ̀nmọ́ díndín tí mò ń ta ó soft.
Really?
Yes, sir.
Èló wá ni àwọn pọ̀nmọ́ ẹ o?
100 100 naira ni, sir.
Ṣé pọ̀nmọ́ tó wà nùkẹ́ yìí, ṣé ó tó 20 pieces?
Ẹ jẹ́ kí n check ẹ̀ bí ó. Ah, ó pé 20, kódà ó lé.
Ìwọ má worry, màá ra ẹyọ kọ̀ọ̀kan ní ọwọ́ ẹ̀ ní 1,000.
Ẹ́, pọ̀nmọ́ tí mò ń tà ní 100 100 naira ẹyọ kan. Ẹ fẹ́ rà ní 1,000. But why?
Pọ̀nmọ́ tí mo sì máa jẹ lọ́dọ̀ ẹ̀ ó pọ̀, ṣùgbọ́n jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí pọ̀nmọ́ díndín.
Pọ̀nmọ́ tẹ máa jẹ lọ́dọ̀ mi ó pọ̀. Èmi ò ta pọ̀nmọ́ mi yàtọ̀ sí pọ̀nmọ́ díndín tí mò ń ta yìí. Mi ò mọ pọ̀nmọ́ tẹ sì máa jẹ tó pọ̀.
Má worry, fún mi ní nọ́mbà ẹ̀ so that anytime tí n bá ti wá sádùúgbò, màá lè máa ra pọ̀nmọ́ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Ah, okay o. Nọ́mbà mi ni.
Ṣé irú fóònù tó ń lò rèé ni? Ah, ìwọ fine girl báyìí. Eléyìí ò fit ẹ̀. Má worry, a máa bẹ́ẹ̀ get ẹ̀ kan. Má bínú.
Ẹ sà, pọ̀nmọ́ 20 tẹ fẹ́ rà yẹn kò lè gba nylon tí mò ń lò, 'cause àwọn nylon kéékèèké yẹn ni mò ń lò. Mi ò wá mọ̀ bí ẹ lè sún mi síwájú kí n bá yín get take away kí n lè bá yín pack ẹ̀.
Well, okay, kò burú. Wá wọlé.
Kì í ṣe nǹkan tó.
Babe. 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 Babe.
Dára.
Babe.
Ah! Wèrè làwọn aáyán ìṣá. Aáyán ìtì aáyán. Ah, babe. Báwo lẹ ṣe ṣe tí aáyán fi pọ̀ nínú ilé tó yìí? Orí orí òun tún nìyẹn.
Three years. But I want you to be my only love. And I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
To be lovers.
Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ah, ṣó gbóná ni?
Ó gbóná, ó gbóná.
Ó lè wá gbóná lọ́wọ́ tèmi, pẹ̀lẹ́, jẹ́ bẹ́ẹ̀ ṣe. Ah, orí pé ó wù ní.
Wo, jẹ́ kí kinní ìtutù náà.
Ah, pẹ̀lẹ́, kó gbóná. Ah, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe ẹ́. Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe. Kó gbóná, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Má tún fi sí omi gbóná mọ́ o.
Ah, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe. Ah. Ṣùgbọ́n ọkọ mi, báwo ló ṣe wá ṣe tó fi orí fi gbogbo ara pa báyìí?
Ah, ìyàwó mi, ká ṣáà máa dúpẹ́ ni o. Because mi ò lè imagine báwọn guys yẹn kàn ń drift lórí highway. Wọ́n lé mọ́tò mi. In fact, gbogbo the whole scene níṣẹ́ ló dàbí Hollywood film. Ó dàbí America film. Ṣé owó 007?
Mo wo fíìmù yẹn.
James Bond.
Mo wo fíìmù yẹn.
Tó bá wo The Killer, bí àwọn mọ́tò yẹn ṣe ń sáré lọ́ ṣe ń lé mi. Èmi náà wá ṣe kí ni, mo wá gbá mọ́tò mi sí 180. Mo wá fẹ́ lọ bí pépà lórí express. Mi ì tí rìn ju 2 minutes lọ, mo kàn gbọ́
Bọ́sà! Jésù Olúwa!
AK-47 làwọn guys yẹn lò. Yes, I'm so sure because bí mo ṣe gbòòrò ìbọn yẹn, AK-47 ni. But ìbọn yẹn ò bá mi.
Ah, Olúwo ṣe, ẹlẹ́dàá mi ò ṣe o.
Bá ṣe ń lọ nìyẹn, wọ́n padà, wọ́n sì ń tẹ̀lé mi. Ibi tọ́lọ́run ti wá yọ mí jù ni pé mo gbé orí kúrò níbi seat mọ́tò báyìí pé kí n check wọn bí mirror báyìí. Ìbọn kò wọlé síbi seat yẹn ni. Ibi seat tí mo ti gbé orí kúrò níbọn yẹn wọ̀.
Olúwo ṣe tó jẹ́ kí n dopò ọ̀sán gangan o.
Ọlọ́run ṣe, ìyàwó mi, o ò lè imagine bí mo ṣe escape gbogbo obstacle yẹn o.
Ah, Olúwo ṣe o.
Tí mo wá wo mirror, mo rí i pé wọ́n ṣe ń tẹ̀lé mi. Kí ni mo wá fẹ́ ṣe? Mo dẹ̀ ti wà níbi roundabout tó wà níbi Gwarinpa yẹn, níbi City Mall.
Ẹ mo mọ bẹ̀ yẹn.
Àwọn bíi site tó ń ta lọ́wọ́ yẹn, mo kàn ìwọ́nú gbó yẹn kan lẹ̀ ni. Kò tán síbẹ̀, àṣà àwọn guys yẹn ti lọ gba other exit wọlé. Àwọn kan tẹ̀lé mi, àwọn kan ti lọ gba wájú wọlé, bó ṣe mú mi sáàrin nìyí. Wọ́n rò pé ah, kí ni mo tiẹ̀ fẹ́ ṣe? Mo kàn rántí ẹsẹ̀ Bíbélì tó máa ń sọ pé kí n kà tí wọ́n bá wà nù problem yẹn. Mo kàn sáré kà ní. Ìgbà tí mo wá kà tán, mo kàn bọ́lẹ̀ láti inú mọ́tò ni. Àwọn náà kọ́ bọ́lẹ̀ ni. Àwa jọ pàdé láàrin. Ó náà guys méjì kan wọ́n ní gẹ̀. Àwọn méjì ló kọ́kọ́ jáde láàrin èrò yẹn. Mo kàn ka ẹsẹ̀ méjì sẹ́yìn. Ìkan fò wá láti right, ìkan fò wá láti left. Sórí tí máa bẹ̀rẹ̀ báyìí, àwọn tó fò wá yẹn, àwọn méjì, wọ́n kàn lárí mọ́ra wọn ni. Pọ́!
Olúwa.
Tó lárí mọ́ra wọn báyìí, mo kàn fọ opportunity yẹn pé kí n wọ mọ́tò kí n jápa báyìí.
Yé! Ah, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Orí yẹn sùn mi wá ni.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Tí màá ní kí n wọnú mọ́tò kí n jápa báyìí. Mi ì mọ̀ bí ágá yẹn dọ̀fẹ́ ni. Mi ì mọ̀ from nowhere. Kó fọ pákó yẹn mọ́ mi lórí ni.
Jésù! Ah!
Ah, ó terrible.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Everywhere kọ́ dark ni.
Ah, pẹ̀lẹ́.
Tí everywhere ṣe dark báyìí, mo kàn lajú ni. Mo kàn ráwọn ìyá mẹ́ta kan ni. But ó dà pé àwọn ìyá yẹn ló rescue mi.
Ah, wọ́n ṣe, wọ́n ṣe.
Torí ìyẹn yìí ò tẹ̀ wá ń ṣe issue èyí tó máa ń gbomijé lójú mi jù nínú gbogbo ọ̀rọ̀ yẹn.
Ah! Kí ni àkáì? Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Èyí tó máa ń gbomijé lójú mi jù nínú àwọn ọ̀rọ̀ yẹn ni pé.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ìyàwó mi, má jẹ́ kí n sọ.
Pẹ̀lẹ́ sọ, ah, sọ pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ó ṣáà máa àwọn ìyá tí mo sọ pé wọ́n help mi yẹn.
Ẹ wọ́n ṣe, wọ́n ṣe.
Àwọn ìyá yẹn ló wá ń sọ fún mi pé wọ́n ò rí báàgì inú mọ́tò mi, pé àwọn guys yẹn ti gbé báàgì lọ.
Yé! Báàgì wo?
Ah, ìyàwó mi, ṣé mo lè survive kìíní báyìí? Báàgì ₦10 million tí mo fẹ́ fi lọ execute contract.
Olúwa o!
Ah ah. Báwo ni, ọmọge?
I'm fine.
But mi ò rò pé bóyá mo rí ojú ìrí ládùúgbò yìí o.
Anyway, èmi náà rojú yín náà rí ládùúgbò. Mo kàn wá bored nínú ilé ni mo ní kí n stroll out.
Ẹ̀ẹ́n.
Yes.
Ah, kẹ́dẹ̀ máa wo, èmi náà ní nǹkan tí mo ń ṣe o, mo kàn ní kí n drive out ni o.
Ah.
Okay, how about tí n bá ní kẹ́ wọlé, kí n gbé yín lọ sọ́dọ̀ mi, kẹ́ chill out?
Just like that, kí n wọlé?
Rárá o, mi ò sọ pé dandan kẹ́ wọlé. Mo kàn ń sọ pé bí idea pé bí ẹ lè tẹ̀lé mi.
No problem.
Ẹ má tẹ̀lé mi.
Màá tẹ̀lé yín.
Ó yẹ ẹ wá wọlé, ẹ jẹ́ ká lọ.
Okay.
Ìyàwó àsìkò. Ní ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o. Ìyàwó àsìkò. Ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o.
As you can see, ibi kékeré tí arọra ń fi orí wa pamọ́ sí leléyìí o.
Bíbá ẹ kúrò níbi kékeré.
Lóòótọ́, mo mọ̀ pé compliment nìyẹn. Thank you so much.
You are welcome.
You can have your seat.
Thank you. Thank you.
Kí ni orúkọ ẹ náà?
Déwùmí lorúkọ mi.
Déwùnmí. Wọn náà wo orúkọ yẹn bó ṣe wù mí. You know what? Mi ò fẹ́ máa fọ́nu. Kó lè mọ̀ pé ilé onífàájì ló wà. Kí ló máa mú? Just name it. Tí n bá ní gan, fún mi 2 minutes, ó máa kàn ẹ́ lára.
Anything tẹ́ bá ti fún mi.
Oh, ṣé o mọ̀ pé anything is nothing?
I know, just give me anything.
Okay. Feel at home, ṣùgbọ́n.
Thank you.
Déwùnmí. Ọlọ́run gbọ́, ohùn mi.
Aww.
Má worry. Fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Okay.
Màá kàn ẹ́ lára.
Thank you.